Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Ah, àwọn ọkùnrin, àwọn ọkọ wa, wọ́n ní láti mọ̀ pé there's three things tí obìnrin ò kí ń gbàgbé. Kò sí nǹkan tí o lè ṣe tóbìnrin máa fi gbàgbé. The first thing ni pé tí àwọn ọkọ wa tó bá hurt wa, tó bá ṣe nǹkan tí kò dá sí wa, a kì í gbàgbé. That's why sometimes when tá bá ní ìjà, kì í ṣe physical ni mo mean o, bóyá tá bá ń sọ̀rọ̀, we tend to remind of àwọn ọkọ wa ń gbà mí nǹkan tó ṣe fún wa. Ẹlòmíì tí ẹ máa lanú lẹ̀ ni pé, ah ah, òun tí ẹ rántí nǹkan báyìí. Even ẹlòmíì tó ti wà married for 50 years, ó sì rántí nǹkan tọ́kọ òun ṣe fún òun 40 years ago. Because mo rántí náà ọjọ́ tèmi pẹ̀lú ọkọ mi ní argument, I reminded him àwọn nǹkan míì tó ti ṣe fún mi kí tó tiẹ̀ bí last born mi, and my last born is 30 plus years now. Ó lanú lẹ̀ ní obìnrin ò kí ń gbàgbé. Second one ni pé nǹkan tóbìnrin bá ṣe fún ọkùnrin, obìnrin ò kí ń gbàgbé o. Pé o dọ́kọ ẹ lókòwò, o fún lówó, o ràn án lọ́wọ́ nípa ibi iṣẹ́, o lọ sí school nítorí tiẹ̀ wọ́n ń ṣiṣẹ́, ó ń lọ sí school. Obìnrin ò kí ń gbàgbé ìrànlọ́wọ́ tó bá ṣe fọ́kọ wọn. Wọ́n máa rántí even to the last kobo tó bá ya ọkọ wọn. Even ọkọ yẹn lè ti ṣe mọ́ fún wọn náà, but gbogbo oore tí obìnrin bá ṣe fún ọkọ wọn, wọn kì í gbàgbé. Ó máa ń wà nínú memory wọn ni. Torí ẹ̀ nígbà míì tí ọkọ wọn bá ṣe nǹkan kan fún wọn, wọ́n máa rán létí pé o rántí pé nǹkan báyìí ni mo ṣe fún ẹ, o rántí pé contract kan tó fẹ́ gbà, èmi mo bá ẹ gbà, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Obìnrin máa rántí. The third thing ni pé obìnrin ò kí ń gbàgbé ẹ̀san ńgbà míì tó bá fẹ́ ṣe fọ́kọ ẹ̀. Obìnrin míì máa ń calculate ọkọ ẹ̀ dáadáa ni. Some men, they get carried away. Wọ́n máa treat ìyàwó wọn, wọ́n máa hùwà burúkú fún wọn, wọ́n máa sọ níta pé ìyàwó mi very quiet, very tolerating. Kò sí nǹkan tí mo lè ṣe fún. Ó máa gbà á ní. Anytime tí n bá wọlé, kò tẹ̀ ń yẹ̀ mí lọ́wọ́ wò. Tí èèyàn bá pè mí, kò ń bínú pé ta ló ń pè mí lórí phone. Kò ń béèrè owó lọ́wọ́ mi. Òun ló ń sanwó school àwọn ọmọ, òun ló ń sanwó ilé. What a good wife. Ọjọ́ tí obìnrin bá máa yọ shock àbí kí ló ń pe absorber nídìí ẹ̀, wàá mọ̀ pé ó ń calculate ẹ ni. Obìnrin gbà míì tó bá smart, kò ní béèrè ikú tó pa bàbá ẹ̀ àbí grandfather ẹ̀ until tọ́wọ́ ẹ̀ bá tẹ èkú dà. Torí ẹ̀ ló ni ó ṣe máa rí àwọn obìnrin míì táwọn ọmọ wọn máa wà lá abroad níbí, tó máa pọkọ wọn, ọmọ mi fẹ́ kí wọ́n bá òun tọ́jú ọmọ with intention pé àwọn ò padà sílé mọ́. Obìnrin máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Then kọ́kùnrin má gbàgbé pé àwa ìyá a ní agbára lórí àwọn ọmọ wa. Kò yẹ ká ṣìlò ó, ìyẹn kọ́ ni mò ń sọ o. Because àwọn ọmọ yẹn náà rí bí àwọn bàbá wọn ṣe ń ṣe sí wa. Some women, wọ́n dúró tìyàn torí àwọn ọmọ wọn ni. Wọ́n ti wò pé tí àwọn ọmọ àwọn tó bá ti ṣe tán, àwọn ọmọ nǹkan tá a máa ṣe pẹ̀lú life àwọn. So upon everything, ẹ jẹ́ ká appreciate àwọn ìyàwó wa. Ẹ jẹ́ ká ṣe dáadáa sí wọn. Because if ẹlòmíì tó tọ́jú ọmọ náà, àwọn ọmọ míì ọ̀dájú ọmọ ni wọ́n, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má fún wa lọ́dájú ọmọ. But ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká tọ́jú ìyàwó wa. Because tó bá tọ́jú ìyàwó ẹ, possibility wà níbẹ̀ pé ó máa dúró tì ẹ́. Because we are getting older every day. Àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa. A lot of people now, they are suffering with one ailment or the other. Àwọn ìyàwó wọn dúró tì wọ́n, wọ́n ò fi wọ́n sílẹ̀. Imagine ẹni tó tọ́jú ìyàwó. Obìnrin sì máa dúró tọkọ wọn, ìyẹn kọ́ ni mò ń sọ. But a lot of obìnrin, wọ́n máa show ọkùnrin ní pepper ni. Ọlọ́run má mú wa, a dẹ̀ ní fọwọ́ ara wa ṣe ra wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.